Sìn títí ayé mi o, àmì o. Ọlọ́pàá mú mọ́ ẹbí ní wo Yorùbá fíìmù náà bẹ̀ mọ́ fèsì. Ọlọ́pàá ló máa ń ṣe nínú múvì àwọn tábẹ́ òkúta gbajúmọ̀ sáàdì fún ọmọge ọ. Ajábọ̀rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ wá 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 wá.
Lọ́wọ́ bàbá wa, ẹ ṣé àdúpẹ́ sà. Wíwá tí a wá síbí lónìí, àwa tí a jẹ́ executive TAMPAN ní ìpínlẹ̀ Ògùn la wá síbí sà. With due respect sir, mo kàn fẹ́ kẹ́ permit me sir, kí n kàn sáré ṣe brief introduction lórí àwọn tàbí. Thank you sir. Láti ọwọ́ àlàáfíà mi níbí báyìí sà, ẹni tó wà ńbẹ̀ ni Ambassador Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́.
I want to say thank you so much. I appreciate. That's why I'm giving you this assurance and the promises that we will always give you support. This year is going to be three by the grace of God. Thank you and God bless you. I want to invite our street community, the street. Ẹ̀yẹn àti pé ìgbà tó wà nínú oyún bó ṣe ń fojú ẹ̀ ń jó ó wú mi lórí. Mo wish pé ọkọ ẹ jẹ́ pásítọ̀ ṣá, torí pásítọ̀ ló yẹ kó fẹ́, àbí ṣé mò ń try àti sọ nǹkan kan ni? Òun ló máa mọ iye ẹ̀, but ọkọ ẹ ò lè mọ rírì ẹ̀, àbí mo make point? Yọ ọkọ ẹ lè má mọ rírì ẹ̀, but àwọn èèyàn mọ rírì ẹ̀ níta. Ó ń struggle gan, ó like effort yẹn. Ó láwọn ọmọbìnrin méjì pàǹpàlà kan báyìí. Sorry, àbí? Okay, yes. Àwọn ọmọ yẹn wọ́n jọ ẹ́, wọ́n yes, wọ́n kì mọ́ ẹ. Ní ìrọ́kùnrin lẹ́yìn ẹ. Recently, no, mo bọ̀. Èmi kò tẹ́mi bá ti rí ni, mo máa rí bó ṣe máa ń ṣe orin ìyìn ní gbogbo ìgbà. Ní gbogbo eléré Nàìjíríà báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi níbẹ̀ o, ẹ̀wọ̀n ló máa ń yin Ọlọ́run jù, tó máa ń ṣe praises, àwa pe àwọn eléré yòókù, àwọn àjọ ẹ̀yẹn nínú ọpẹ́ yẹn. Ọpẹ́ tó ń ṣe yẹn lọ́nà fi ń pọ́n ilé. Ẹbọ tí ò ṣe é dì mú, wọ́n lè ṣe àdúrà, bẹ́ẹ̀ kò sẹ́dá tó lè ṣe ọpẹ́. Àwọn Muslim náà ti ń yin Ọlọ́run sìn, wọ́n ti ń ṣe àtẹ́wọ́, àtẹ́wọ́ kómi aró, wọ́n ti ń lọ sórí òkè, so gbogbo nǹkan ti change. So Yínká wàá ṣoríire o, wà lálùbáríkà. Àwọn mélòó ti bí sí mẹ́ta àbí mẹ́fà? 13. Ah, mo rò pé ó jọ 13 ni. Sorry, yóò dà fún ọ Yínká. O tún wá rí nǹkan tí mo rí tó dáa. Òun ṣèṣe tòótọ́ gospel artist. Òun lo earring. Mi wàá mọ̀ wẹ́ o lè já para. O lè burú. O normal. If you are a leader, you must have 1 minute temperamental. Tó ra àwọn èèyàn yẹn, wọ́n lè pa ẹ́, wọ́n lè yẹgi mọ́ ẹ lẹ́yìn. Àbí status mo parọ́? Yóò dà fún ọ. Yínká, á ṣe é ṣe fún ẹ o. Èmi ti mọ̀ ẹ́ ń sìn, ògùn àti ju ti tẹ́lẹ̀ lọ. Á ju ti tẹ́lẹ̀ lọ. Mo rí pé òkè lọ sáwọn small small churches. Try máa ṣe help àwọn small small churches náà. Báwo wo? Èló lẹ ní? 50,000. Alọ́kọrin 50,000 fún ọkọ̀ fi má yẹ kán fi kọ́ṣẹ̀ sí ẹ lọ́rùn. Ó ti yé. Mò ń fún ẹ ní ìmọ̀ràn, kò ń ṣàsọtẹ́lẹ̀ o. Ẹ mọ̀ pé wàá ga gan. Nìkan ló mú ẹ tó jẹ́ ọ̀gá, wọ́n ní orin jíjí wọn jí orin kan. Àbí? Inú orin yẹn lọ́nà kan tó wá ju ẹ sókè. Orí another nǹkan mi tún bọ̀ tó máa gbé ẹ sókè. Ẹ ṣé. So I want to thank my friends, the pressmen. They have been wonderful. You are my son, you are my friend. I don't have any strange person. Okay, flag bearer, 207, right? Yeah. In respect of Princess Kosoko, she wanted to talk to us, want to say something about Primate. I have not met him face to face, but since 2007 we have spoken. I have not seen her, but I just say today, just step in here, it will be a grace for us. So come on, just 5 minutes talk.
Hello, ladies and gentlemen. Good afternoon. Ẹ káàsán. This is the only kind of man that can bring me out like this, on a short notice.
He's a great man, and you can't believe since 2007, we've been in contact, we've been in touch, very good friend. Even when I'm outside the country, we are in touch. But as soon as he told me that today is his birthday and he wants me to be around, I said, I will try and be there. I canceled all appointments with some diplomats. I was supposed to have a meeting this morning with some diplomats that flew in from Abuja, some ambassadors. But I told them that I'm going to cancel the meeting with them because I'm going to honor a friend of mine. And I don't want to miss the opportunity to honor him. And I'm here to honor the primate, who has been a good friend of mine. I call him at any time of the day. He will pick up the phone. He will talk to me. I mean, he has a very loving heart. And he's a very caring human being. May God continue to bless you. And we need this kind of men in Nigeria. Men who feel Nigeria, men who talk Nigeria, men who breathe Nigeria, men who sleep, they think about Nigeria. May God continue to bless you. I remember he told me one day on the phone, he said to me, he said, Nigeria is waiting for you because the kind of heart that you carry, Nigeria needs it. But first of all, I'm here to demonstrate that the kind of heart that he carries, that he's using to bless Nigeria, I want to join that kind of heart with my own heart to make sure that Nigeria sees a new dawn and that your life will have a turnaround. The life of Nigerians will have a turnaround. Nigerians will be blessed. Nigerians will be highly favored. My presence here today is not for nothing. You see, as I stand to talk, the sun is coming out more and more. Whenever I stand to talk and the sun comes out more, it is a confirmation that the prayer that I'm doing, the heavens has accepted it. Your prayer is accepted. That it shall be well with you. God shall make a way for you. The sun shall not go down on you. You shall live to begin to exalt the name of your God. And that the Nigeria that you're about to see now will be a better Nigeria than what you have ever seen. And that as you follow this man, you are not following him blindly. Because the primate is a good man. It's a man that carries light. Otherwise, I will not be here because I am the moon. I only come out only once in a while. And for me to be here today, there is a reason. And that reason, with time, God will show it. We will see it. We begin to experience it as soon as I get out of here. That there is a reason for me being here today. You know, I've been in the traffic for 2 hours just to get here. 2 hours. I was almost crying in the car. I said, what kind of outing is this I'm making? And God was telling me, for his sake, do the outing. And I'm glad to be with all of you here. And the Lord will bless you all for honoring this man. Sir, I'm glad to honor you. You are blessed. You are blessed. You are blessed. You see the structure that you're about to open. That structure that you're about to open, it's not going to be long again. And I'm going to come there. I'm going to be there. And because I have just come to step onto the project, that the project is fait accompli now, it's completed. Because I am a bird of good omen. I come from 4 royal families. All my grandparents are royalty. All my grandparents are royalty. We all have 4 grandparents, 2 on your father's side, 2 on your mother's side. All my 4 are royal princes and princesses. And I'm the what they call the Oluomo in the family. As Oluomo, I carry light. I carry goodness. I may not have physical cash to greet you or to give you, but when I say, give this person so, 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 it is done. Because I carry light. If I say God should give you what I want him to give to you, he will give to you. Because I speak from a pure heart. I speak from a clean heart. I am a blessed child. And everywhere I enter, blessing enter there. So everybody that is here today, everybody that is here today, raise up your right hand. Raise up your right hand. Raise up your right hand and carry the blessings of God from this moment. Carry the blessings of God. Carry the blessings of God. You see the sun is coming out the more. You see the sun is coming out the more because it's God is blessing you from on high. Carry it. Receive it. Receive it.
Jesus' mighty name I pray.
Níwọ̀n ìgbà tí mo wà láyé, èmi á yìn bàbá. Níwọ̀n ìgbà tí mo wà láyé, èmi á yìn bàbá. Olówó lọ́wọ́ kò yín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.